Grassroots awareness campaign, ibi tí tá a bá dé, kódà ibi meeting ráńpẹ́ kan la wà tí bàbá àròpọ̀rí sáré pè mí pé wọ́n ti bẹ̀rẹ̀ kíní meeting. Ó ní pé ní a ti sọ tẹ́lẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tá à ń wò pé wọn ò dá sí i, àwọn míì bẹ́ẹ̀ tó pé àwọn náà ní interest, ṣùgbọ́n tí ò jẹ́ káwọn èèyàn dá wọn wò pé kò lè ṣeé ṣe, irọ́ kò lè, irọ́ tiẹ̀ ní kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n tí a bá lè kàn wọ́n kanlẹ̀kùn lé wọn, tá a bá lè make sure pé gbogbo àwọn tá a lè fi convince wọn tó dọ́dọ̀ wọn, àtọ́ba ní àtìjòyè ní, even olóṣèlú gan tá à ń rò pé òun gan ò ní dá sí i, tá a bá bẹ̀rẹ̀ sí ṣe kínní nítùbínùbí láì fa wàhálà, tá a make sure pé ní torí gbogbo list organization yẹn pátá ló ti wà lọ́wọ́ wa. Kódà a ti ní àwọn thousands of CD ńlẹ̀ tó ti wà ńlẹ̀ nísìn. Àwọn Yorùbá Nation Gazette tí ta fẹ́ print, tí wọ́n ti ṣe cover rẹ̀ fún wa, ìyẹn gangan là ń sọ̀rọ̀ nípa pé wọ́n máa print 10,000 copies. Owó rẹ̀ gan là ń ṣètò lọ́wọ́ pẹ̀lú bàbá àròpọ̀ rí pé tá a bá lè ṣe grassroots dáadáa, ewu tó ṣẹlẹ̀ ní Sri Lanka. Tí mo bá ń ṣe lecture mi fẹ́ sọ síta ni ipe ní kí la fẹ́ fi grassroots awareness campaign, kí la fẹ́ fi achieve? N tá a lè fi achieve pọ̀. Àkọ́kọ́ náà, tẹ ìyà ń jẹ àwọn èèyàn wa, ebi ń pa àwọn èèyàn, tí wọ́n bá wá rí ẹni tó tún wá ń push wọn, tó tún wá ń sọ̀rọ̀ tó lè bà wọ́n nínú jẹ́, tó ń sọ̀rọ̀ tó yẹ pé yóò mọ̀ wò pé, ah, ó tó mọ̀ ní ṣé bó ṣe rí ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ máa Professor Ishaq Akintola tí mo bá sọ̀rọ̀ ni, for more than 2.5 hours ní bàbá yẹn farabalẹ̀ tẹ́ pé inú wọn dùn, wọ́n sáré, wọ́n sọ pé ní ṣé nọ́mbà mi ni, ṣé nọ́mbà tí mo lò, nọ́mbà mi tí mo lò ní. Wọ́n láwọn mọ̀ pé bó ṣe rí nì ipe ní èmi pẹ̀lú wọn á jọ sọ̀rọ̀, even á jọ ṣe program. So nídìí eléyìí, àwọn míì ń bẹ táwọn rò pé wọn ò ní ṣe kí wọ́n máa join wa o, wọ́n máa join wa tá a bá lè carry out grassroots awareness campaign yìí, àti ọba ni o, àti ìjòyè ni o, àti oní pásítọ̀ ni o, àti ìmáàmù mọ́ṣáláṣí ni o, ní rọwọ́rọsẹ̀ láì bẹ́nì kankan jà la máa máa kọ lẹ́tà sí wọn, gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. So gbogbo ètò ẹ̀ náà là ń ṣe lọ́wọ́. Ọlọ́run sì gbàdúrà wa, because tá a bá fi lè ṣe grassroots awareness campaign, ó dàbíi pé àràràn bọ́ǹbù ni. Tínú bá bí àwọn èèyàn, ẹ mọ̀ pé nísìn àjàgun àjàgun táwọn èèyàn ń pariwo, àwọn kan bẹ tó yẹ ká kọ́kọ́ bá jagun. Àwọn wo ló yẹ ká bá jagun? Òun làwọn tó kó wa sínú wàhálà yìí. Táyé pé lónìí gbogbo àwọn ọmọ ìyá wa tó ń tẹ̀ láwọn Tinubu kiri yẹn ni tọ́mọgbọ́n wa sọ pé ní àwọn padà àti gba Yorùbá Nation immediately. Ṣùgbọ́n àwọn Tinubu, wọ́n ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Báwo lọ ṣe fẹ́ ṣe gbogbo orú àwọn tí yà ń jẹ tẹ́bi ń pa yẹn? Àwọn ló yẹ ká kànlẹ̀kùn wọn, ká bá wọn sọ̀rọ̀. Tá a bá bá wọn sọ̀rọ̀, Tinubu bá bí wọn, ẹ rí i pé ní ẹlòmíì ò ní ṣe kò ní ṣe control mọ́. Irú àwa tá à ń pariwo pé tá à ń ṣe campaign, àfi ká rárá fara pamọ́, torí kò tí inú bá bí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ politician ló máa wọ́n máa lé dànù, wọ́n máa sá dànù. Even tó mọ́ bọ́ ìjòyè mi kò sáko ń lù. Inú ti bí àwọn èèyàn náà o, torí pé ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ, àṣẹ grassroots o, àṣẹ grassroots o, wàhálà ó padà ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, wàhálà máa padà ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, wàhálà padà máa ṣẹlẹ̀. Ẹ wo governor ti kí ni wọ́n ń ṣe, Imo State, aago ordinary, aago tó fi sọ́wọ́ lásán, aago ọwọ́ ẹ̀ ó ní àwọn èèyàn tí wọ́n ti kò mọ̀ pé wọ́n ti ya picture rẹ̀, wọ́n gbé síta nísìn, ó ń lọ bíi ₦300 million. Aago ọwọ́, just aago ọwọ́ ẹnìkan. Táwọn ìlú táwọn èèyàn ń suffer tó pé ₦500 ẹlòmíì ò ní lọ́wọ́, family mi ò tí ì jẹun nísìn. Tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kínní, àwa ń ṣe campaign yẹn díẹ̀ díẹ̀, ìyálọ́jà, àwọn iron bender ní, àwọn tailor ní, àwọn auto mechanics ní, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ yẹn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn èèyàn wá ń wọlé sí wọn lá, wọ́n wá ń ṣe kínní yẹn díẹ̀ díẹ̀, oṣù kínní, oṣù kejì, oṣù kínní, oṣù kẹta, wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ṣe díẹ̀ díẹ̀ tó fi kárí káàkiri. Ẹ máa rí pé àwọn èèyàn máa yarí, àwọn èèyàn máa yarí, wọ́n máa lọ máa bá àwọn olóṣèlú, wọ́n máa fìyà jẹ wọ́n. Ogun àkọ́kọ́ tó yẹ ká jà nù ntí grassroots awareness campaign máa ṣiṣẹ́ fún ẹ̀, àgbọ̀dọ̀ máa sọ síta. N tó máa ṣiṣẹ́ fún, ó máa dá wàhálà lẹ̀. Ó jà gẹ́gẹ́ bíi pé, ah, ẹni tó jẹ́ family ti tèmi, tó jẹ́ àbúrò mother mi, ọ̀kan nínú àwọn èèyàn wa tó get ohùn mi, olówó gbé kínní, ó wà lọ fi hàn, ó ní ẹ gbọ́, ẹ gbọ́ ohun tí lágbájá ń ṣe. Ìgbà tí wọ́n ní ẹ̀ẹ̀mejì làwọn wọ toilet, wọ́n sáré pè mí, wọ́n ní, ah, incitement lélẹ́yìí, ta ni ó gbélé tínú rẹ̀ ó dùn tí wà lónìí bẹ́lẹ̀ ó wọ́.
Wọ́n máa pa ó sọ́ra rẹ̀. Kí ni tán bẹ̀rẹ̀ sí kìlọ̀ fún mi? Máa ní mi ò gbójú jáde, mi ò gbójú jáde. Nígbà tí mi ò ti gbójú jáde, àfi tẹ́ni tó bá fẹ́, tó bá mọ̀ mí, tó jẹ́ èèyàn mi gangan, tó get ohùn mi, òun ni ó sọ pé ẹ lọ mú mi báyìí báyìí. Mọ̀ ní tí ò bá ti ṣe yẹn, tí ò bá ti family mi ò bá ti lọ ṣe, báwo wọ́n ṣe fẹ́ get mi? Wọn ò lè rí mi. Torí ẹ̀ ní gbogbo àwọn tá a ti prepare kalẹ̀ tá a fẹ́ fi ṣe campaign, tá a pè ní ẹ̀ Ta ni Fúlàní, àwa change ẹ̀ sí Yorùbá Ẹ Fura part one and part two. Níta fi ṣe bẹ́ẹ̀ ni pé so that tí wọ́n bá wò pé Yorùbá Ẹ Fura, wọ́n mọ̀ pé kí ló ṣẹlẹ̀, Yorùbá Ẹ Fura, fura bíi ti báwo? Ó di méní. Àtúnwá ṣe ìta ń pè ní kí ni ìdí tí a fi ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Àtúnwá ṣe kan tá a pè ní answers to frequently asked questions concerning Yorùbá Nation. Àwọn oríṣiríṣi àwọn ìbéèrè bámú ló wà ń bẹ̀, ló kún bẹ̀, so that ẹni tí ò yẹ lòmíì tó bá kà, ó máa wá yí wọn pé ẹhẹ́n, ṣé pé nǹkan mí nìlélẹ́ ókè kéde pé bí wọ́n fẹ́ dágun alálẹ̀ kéde pé wọ́n fẹ́ dógun lẹ̀. Lápèjúwe, ọmọ Yorùbá tó wà ní Sokoto tó ní company, ọmọ Yorùbá tó wà ní Kano tó ní iléeṣẹ́, ọmọ Yorùbá tó wà ní Jigawa tó ti wá mi for more than 40 years, tó ti kọ́lé, tó ti ní iléeṣẹ́, tó ti tọ́lọ̀ táyè ti gbà débi pé ní Ẹdẹ, bẹ́ẹ̀ Ẹdẹ ló ti wá ní o, bóyọ̀ ló ti wá ní o, táwọn family rẹ̀ tó ń gbádùn, tó pé ní òun gangan ní olú ọmọ wọn, òun gangan ọgbọ́n kan tán ló wá ń gbọ́ ń pa Yorùbá Nation. Ẹ̀ ṣàlàyé fún, kò mọ̀ ní support o, yóò lè fẹ́ bà tòun jẹ́. Answer rẹ̀ ti wà ń bẹ̀ pé no, Yorùbá Nation tá à ń pèpè fún kò ní nǹkan kan ṣe láti bà business rẹ jẹ́. No, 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 máa ṣe business rẹ lọ. N táwa ń sọ ni pé ní ìgbésí ayé race yẹn la fẹ́ tún ṣe, so that ká wà ká control economy wa, ká control territory wa, ká tún ìgbésí ayé wa ṣe. Èdè tá à ń sọ, tá à ń pè ní èdè Yorùbá, ká máa fi kàwé geography, biology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ìlú tí wọ́n wà tó ẹ pé bẹ́ẹ̀ ló bá pè rẹ, máa gbé bẹ́ẹ̀ lọ. Ẹnu kó gba visa ni, torí pé èé sara wọn. Ọmọ Yorùbá tó bá sì mọ̀ pé nítọ̀ ìlú Ìgbò ló pé, kó máa lọ síbẹ̀, kò sí wàhálà. Ẹlòmíín lè béèrè pé ní ok, òun nísìn Ìgbò níyàwó òun, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation, ṣé intent túmọ̀ sí ni pé ní kóun lọ da àwọn ọmọ yẹn nù? Ntẹ́lómi, àwọn oríṣiríṣi àwọn question tó pé ẹlòmíì ò ní ro kàn wọ́n máa béèrè. Àmọ́ tó bá ka question and answer, tó wò pé ah, ok, ṣé pé bó ṣe rí ni? Ah, ó bá fẹ́ Ìgbò, tó bímọ fún Ìgbò, kò sí wàhálà. Àárọ̀ ọmọ Yorùbá tó fẹ́ wọn ní London ni sáàárọ̀ ọmọ Yorùbá tó fẹ́ wọn l'Amẹ́ríkà ni, tó fẹ́ òyìnbó ni, ṣé kò sí ní ó wà náà? Nítorí túmọ̀ sí pé ní ọmọ tó ti bí yẹn, ó ti dọmọ wa. We don't have any option, torí pé kí ni, bàbá ló lọ́mọ, ó ti dọmọ wa, kò sí ní ta lè ṣe. So kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ó bímọ fún Ìgbò àbó bímọ fáwùsá yẹn, ò ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn. Tiwa ni pé ìgbésí ayé Yorùbá, ìran wa, àfẹ́ kó pákùnrùn, àfẹ́ kún gba ilẹ̀ wa. Tá a bá dá dúró, tá a control economy wa, tá a control ètò ààbò wa, tó pé everything ọwọ́ wa ló wà, which means pé àwa là ń determine bí gbèsè àbá ṣe fẹ́ kí gbèsè ayé wa rí. Kò ní dà gẹ́gẹ́ bí èyí tí àwọn adaran, àwọn ni wọ́n ń control ìgbésí ayé Yorùbá. Kò sẹ́ni tí ó lọ wo Yorùbá Nation Gazette torí gbogbo àwọn analysis nípa owó tínú rẹ̀ ò ní bàjẹ́. Ok, kí wọ́n ní reason tá a fi wà papọ̀? Ẹ̀yin gbọ́ orí lọ́dọ̀ tí wọ́n kọ́ dààmú pé ká pín, wọn ò sọ bẹ́ẹ̀ náà. Àwọn tó ò fẹ́ ká pín ní Nàìjíríà, àkọ́kọ́, àwọn adaran, torí pé àwọn ń benefit from the rot. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó ò fẹ́ ká pín, òun ni àwọn minorities. Àwọn minorities yẹn, irú àwọn Biu, irú àwọn Ìdòmà, irú àwọn Ìgalà, àwọn ẹ̀yà kékèké yẹn, àwọn ò fẹ́ ká pín, torí pé àwọn wò pé ní báwo ni ìgbésí ayé tí wọ́n ṣe fẹ́ rí. Nítòsí wà ń bẹ̀ ni pé tá a bá ti dá dúró yẹn, la fi ń sọ pé ní there is no way tá a bá fẹ́ dá dúró náà, síbẹ̀síbẹ̀ náà a gbọ́dọ̀ jókòó sí round table. Dandan ni round table ó gbọ́dọ̀ ṣẹlẹ̀, torí pé kí ni, báwo ni ọ̀rọ̀ issue boundary ṣe fẹ́ jẹ́? Aláwọn ọmọ ìyá ní Kogi State, ṣé wọ́n máa wá rù wọ́n lọ sí òkè ọ̀yà ni? Aláwọn ọmọ ìyá ní Kwara State, ṣé wọ́n máa wá rù wọ́n lọ mọ sọ pé lókè ọ̀yà ni? Gbogbo àwọn àlàyé yẹn, ó ti wà ń bi question and answer. Kò ní nǹkan kan ṣe pé bí a fẹ́ bẹ́ẹ̀ nìkan jà, fẹ́ bá Haúsá kan jà, Haúsá àbí Ìgbò tó ń ṣe business nílẹ̀ Yorùbá, kó fọkàn ẹ̀ balẹ̀. Kí ló fà tó fi fọkàn ẹ̀ balẹ̀? Tó wá pé business tó ń ṣe, legal business rẹ̀ ni, à ní business, à ní problem pẹ̀lú ẹ̀. Ẹni tí ò bá understand the òmìnira tá à ń pèpè fún, òun ni ó sọ pé ní ìrandíran lágbájá kó má wá sílùú wa. No, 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 no.
There is no way ẹ máa bára yín ṣe, a máa bára wa ṣe. Neighbor ni wà, dandan ká bára wa ṣe, àbí tó bá pa bá jagun nìkan ló kù. Tá a bá jagun, òun ni ọ̀tẹ̀ bẹ̀rẹ̀. So nídìí eléyìí, grassroots awareness campaign àti bá a dé stage kan. On 31st of July la fẹ́ ṣe launching. Kí la fẹ́ fi launching ṣe? A fẹ́ fi pòkìkí fún àwọn various organizations, because a ti sọ pé ní eléyìí ṣe iṣẹ́ bíi bàbá Aliu o, àbí iṣẹ́ bíi iṣẹ́ bàbá àròpọ̀rí o, àbí iṣẹ́ Sister Buki o. No, iṣẹ́ Yorùbá ni. Anything tó bá jọmọ́ kan Yorùbá, èmi wọn àwọn olófà tó fi jẹ́ pé èmi ò gbé ẹgbẹ́ rù. Ntẹ́mi gbẹ́rù òní Yorùbá Nation. Èmi value Yorùbá Nation ju ẹgbẹ́ lọ, torí Yorùbá Nation ó ju gbogbo ohun tá a bá fẹ́ dákọ lọ, ó ju Professor Banji Akintoye lọ. Ẹ wo bí kíní Yorùbá Nation Gazette ẹ̀ ńgbà táwọn tó bá wa design hard copy ẹ̀, wọ́n gbé fọ́tò Awólọ́wọ̀ sí, a ní kọ́ mọ̀ fi sí. Kí nìdí? Àti understand àwọn ẹ̀yà tá a ti jáde látara wọn, pé a máa rí àwọn míì tó pé ní àwọn supporter Akíntọ́lá ni tó ò gbàtà Awólọ́wọ̀, kò ní kà ó wá tẹ̀ tí fọ́tò picture Awólọ́wọ̀ yóò fẹ́ jù sẹ́gbẹ̀ẹ́ kan. Àfẹ́ kí yẹn ṣẹlẹ̀. Àmọ́ tó bá sọ pé ní Yorùbá Nation Gazette, tó sì wo ara rẹ̀, àgbé fọ́tò ẹnìkankan sí, irú bí a kí lorúkọ ẹ̀ ti ń jẹ́ stadium wọ́n fi sẹ́yìn, àbí bí arú Cocoa House wọ́n fi síbẹ̀, gbogbo nǹkan tó jẹ́ nǹkan mèremère tá a ní tó fi sí, tó fi design ẹ bá tiẹ̀ wo bọ́n ṣe design kí ni ẹ̀ ó wà pa, so that ó máa wú àwọn èèyàn lórí láti kà, which means pé ní n tá à ń gbé dání, ọ̀rọ̀ Yorùbá ni, ó ju gbogbo àwọn tá a bá fẹ́ dákọ lọ. Àwa ń fi àsìkò yìí sọ fún àwọn ọmọ ẹ̀yà wa náà tó bá wà ní organisation kọ̀ọ̀kan pé ẹ jẹ́ kí ká pè wọ́n. Níjọ́ òní, àwọn kan pè mí, àwọn ẹgbẹ́ directorate ni, àwọn kan ní mọ́dà àwọn olóhùn ní no, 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 eléyìí nǹkan Yorùbá ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú bí ẹgbẹ́ kan kìnìkan, anybody, gbogbo ẹgbẹ́ là ń fẹ́. Wọ́n làwọn ní interest ipa àwọn fẹ́ kópa, wọ́n sì invite mi, wọ́n ní kí wọ́n wá bá wọn ṣe lecture. Kódà wọ́n gbowó ń jọ yẹn táwọn yẹn dáwó fún ọ̀rọ̀ grassroots. Èmi wá fi ń ṣe wọn pé ní èmi ò gbowó, ẹ má fún mi lówó. N táwa nídìí ni pé ní àwọn master copy àwọn kinní a máa kó fún yín. Option méjì ni a ti ní, àwọn tí wọ́n ń print kinní ìtọ́ ti wà ńlẹ̀ ìsáàdà, kẹ lọ bá wọn kẹ máa reproduce ẹ̀, ọ́ kẹ́yìn náà gbogbo àwọn machines tá a ra yẹn, ẹ̀yin náà ẹ lọ ra irú machine yẹn, ẹ máa ṣe kẹ máa distribute ẹ̀ káàkiri. Kò sẹ́ni tí ó gbọ́ àwọn tó wà nínú àwọn kinní fídíò yẹn tí ò ní bà nínú jẹ́, kò ní yóò máa bà ní máa yẹn gan, ọwọ́ tiẹ̀ náà bọ̀, àfa yẹn ọwọ́ rẹ̀ bọ̀, because ẹ̀yin náà wo nísìn nígbà tí mo ń sọ fáfá yẹn, mo ní àfa yẹn ń sọ yìí pé nínú fídíò kan tó ṣe, wọ́n ní University of Ife, ipe ọmọ Ife kò jẹ́ vice chancellor rí láyé láì gbà tó ń ti dá university yẹn lẹ̀. Wọ́n ní so wàhálà yẹn làwọn wá ń fa pé àwọn gan náà support àti oní mùsùlùmí àti oní Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé. Kódà àwọn èèyàn gbégún tó wọnú yunifásitì, sọ pé àwọn ò ní gbà ẹni tó bá wá bí wọn dá kọ́ mọ́ ará àtàwọn kó wá jẹ vice chancellor. Mo wá sọ pé ní challenge, kí lẹ̀ ń jà fún nísìn? Ẹ̀ ń jà pé ọmọ Ifẹ̀ ni yín, kí ló fà tún òfin fún ọmọ Ifẹ̀ ní chance? Ṣé kò qualify ni? Mo ní ẹ̀wọ̀n tẹ́ ń jà fún, ẹ̀ wo religion o. Ẹ dá mi lóhùn, wọn níbẹ̀ ni ẹ mọ wo religion. Mo ní tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ sí ka gbogbo ipò tí àwọn adaran yìí occupy. Mo wá challenge wọn, mo ní ẹ mú àyá Alukuran wá tó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ètò ààbò ọwọ́ wọn ló wà, headquarter abẹ ọ̀dọ̀ wọn ló wà, kò sí ní Federal Capital Territory, kò sí ní Federal Capital Territory, ó wà ní Kaduna. Àfẹn tó bá jẹ́ ọmọ àlè Yorùbá là á sọ fún un pé ní gbogbo ohun tá a fi ń ṣe nǹkan ààbò pátá, ọwọ́ adaran ló wà. Ó di méní, that is Nigerian Defence Academy. Bákan náà, ká tó wá sọ pé ní iṣẹ́ ọlọ́pàá, gbogbo ọlọ́pàá tẹ bá tó bá mọ̀ pé òun fẹ́ graduate, tó fẹ́ lọ sí yunifásitì ọlọ́pàá, kò mọ̀ ní lọ sí Ìbàdàn, kò ní lọ sẹ́nugun, ńbọ ló máa lọ? Kánò ni ó gbà lọ. Tó yẹ kó rí bẹ́ẹ̀ sí òpònú ní Yorùbá ni? Ṣé orí Yorùbá ò pé ni? Ah, báwo ló ṣe lè jẹ́ pé gbogbo ẹ̀yin náà wá wò nísìn, wọ́n ń pa àwọn èèyàn wa nílé, wọ́n ń destroy property, wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n ń rape àwọn èèyàn, àwọn èèyàn ò lè dáko mọ́, governor ò ní power, wọ́n sì ń pè ní chief security officer state yẹ, kò sì ní power. Ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀? Ní tí mo sọ fún báyẹn ni o. Nígbà tí mò ń bá máa ń sọ̀rọ̀ for good 2.5 hours, ó farabalẹ̀ ní, ó calm down, ló wá ń sọ fún mi pé ní àwọn tóun bá pàdé, tóun bí ní béèrè nípa Yorùbá Nation yìí pé ní kátikàti ni wọ́n ń sọ. Wọn á nítọ̀ ẹ̀bí yín ni. Professor Banji Akíntóyè ń bẹ ńlẹ̀ tó ń jẹ́ bàbá wa. Gbogbo orú àwọn yẹn lẹ́lọ́ bá sọ̀rọ̀ náà. We have Victor Taiwo, And some other people, irú àwọn ìyẹn lọ́lọ́ bí lẹ́nu, wọ́n máa fún yín ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mú ẹ̀sìn tó sọ fún yín pé ní kí ọmọ Yorùbá ó ṣẹrú, ẹ mú ẹ̀sìn náà wá. Ẹ̀sìn dà tó sọ pé kọ́mọ Yorùbá ó ṣẹrú? Àwọn tá à ń dá akọ yìí nísìn, wọn ò nílùú. Mo wá padà síbi n tó tán ṣe fún àwọn adaran, tó ń ṣe fún àwọn Haúsá. Mo ní ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ìran yẹn. Ẹ wá sọ fún mi nísìn with aya Quran kẹfì proof ẹ̀ ipe ní sọ́sẹ́ẹ̀ṣe kí ìran kan dọ́rú ẹ̀ wò nísìn, even Islamic organization káwọn náà má condemn pé irú nǹkan báwọn kò dáa. Kẹ́nìkan wá gbéra kó sọ pé òun fẹ́ lọ sílẹ̀ Ìgbò nísìn, kó wá capture gbogbo ìlú yẹn, kó wá sọ pé Islam, kó mọ̀ sí Islam, kó mọ̀ wá pa wọ́n pakúpa, tó sì bá wọn pẹ̀lú ẹ̀sìn ní o mẹ́sì wá fún wọn, bá wọn pẹ̀lú ẹ̀sìn ní nà. Àwa bá a débi pé ní mo challenge wọn, mo ní àwa bá a débi pé ní lónìí, gbogbo àwọn ọba yẹn pátá, adaran ni wọn. Ẹ dákun, tá a bá lọ jí àwọn òkú tó ti kú, tó pé wọ́n ṣe jí ni, ẹ wá jí gbogbo àwọn òkú Haúsá yẹn tó ti kú ní nǹkan bíi 300 years ago, ẹ wá ń sọ fún ọ pé ìran kan ló ń jọba, tí wọn ò ní banújẹ́ pé irú àgbákò ò lélẹ́yìí? Ìran just like that, ìran tó wá láti bòmí o, ìran tí ò ní specific country kan tẹ́lẹ̀ sọ pé ní country wọn ni. Tẹ́ bá lọ sí Guinea Conakry, wọ́n sọ pé ní wọ́n wá ní. Tẹ́ bá lọ sí Senegal, wọ́n máa sọ pé wọ́n wá ní. Tẹ́ bá lọ sí Gambia, wọ́n ní wọ́n sì dalẹ̀ rú. Ní gbogbo country tá a sọ yìí, wọ́n ti dalẹ̀ rú bẹ́ẹ̀. Ẹ wá wò pé gbogbo àwọn náà ní governor, àwọn ní lọ́balọ́ba, àní chief imam Central Mosque kọ̀ọ̀kan láwọn corner yẹn pátá, adaran ni. Ẹ rí i pé àgbákò burúkú ni. Mo wá ń sọ fún báyìí pé ní sẹ́rù ẹ̀ ní kó ṣẹlẹ̀ fún Yorùbá? Rárá o, Yorùbá ò dá dúró. Tá a bá dá dúró, à ní problem. Ó wà nínú question and answer tó wọ́n sọ pé ní ẹ Èkìtì ò ní bá Ọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ò ní. Mo ní brain yín, ọpọlọ yín, ẹ tó ń padà sí ọ̀rọ̀ Yorùbá nation náà, ẹ ń padà sí ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ́ ń sọ. Èkìtì ò ní bọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ò ní. Gbogbo ìyẹn, àwọn ọlọ́pọlọ ti wà ńlẹ̀ káàkiri àgbáyé láyé tó ti ṣètò. Àwọn tí ń kọ, àwọn mítẹ̀ ti parí constitution wọn. N tí ò ní mújà wá, tí ò ní mú wàhálà wá, òun náà ní parliamentary system of government. Wọ́n ti máa make sure pé modification wà, kò mí ní pé kó jẹ́ 100% irú system títí wọn tó lè suit environment wa. Ẹ dákun, báwo ni ò bá ṣe jẹ́ ká sọ yí pé ní kí ló kọ rẹ̀ tí ń jẹ́ Ẹ̀gbá province, Ìjẹ̀bú province, Ìlọrin province, Ìṣẹ́kìrì province, Ìbàdàn province, kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ báyẹn. Province kọ̀ọ̀kan, which mean pé ní ọmọ Ìbàdàn ní bọ́n bá ṣe fẹ́ ṣèlú wọn kọ́ ṣe ṣe. Bẹ́ẹ̀ náà ní lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ náà ní Ṣakí, bẹ́ẹ̀ náà lọ́ṣogbo, bẹ́ẹ̀ náà ní Ìlọrin, bẹ́ẹ̀ náà ní Ṣẹ̀kírì, bẹ́ẹ̀ náà ní Ìbọ̀lọ́, bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ àwọn Okun, bẹ́ẹ̀ náà ní ọ̀dọ̀ àwọn Badagry, àwọn Ègùn, bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ àwọn Àwórì. Kò lè sí wàhálà. Báwo nìjà ṣe fẹ́ wáyé? Ọmọ Àwórì ni kó wá represent Àwórì. Ọmọ Èkó, EKO, òun náà ni kó represent Èkó, kó represent ìran ẹ̀. Wọ́n máa wá pàdé ní center nìbàdàn. Wọ́n máa wá plan báwo la ṣe fẹ́ ṣe ètò ìlú, which mean pé ní wọ́n kàn máa contribute certain percentage sí center ni. Kálukú ló máa wá develop ọ̀rọ̀. Competition máa wá wà láàrin ara wa. Kí ló fẹ́ mú jà wá? Ẹ̀gbá ní ó ṣe lórí Ẹ̀gbá, Èkìtì ó ṣe lórí Èkìtì, Ìkálẹ̀ ó ṣe lórí Ìkálẹ̀. Even within Èkìtì gan, ẹ̀yà kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan, òun náà ni ó control territory títí ẹ̀. Kò ní sí wàhálà. A máa wá jọ ní central army, a máa wá jọ ní central custom, a máa wá jọ ní central navy. Gbogbo irú yẹn ò máa pàwápọ̀. Ẹ̀gbá máa lọ́lọ́pàá tiẹ̀ lọ́tọ̀, Ẹ̀gbá yóò ní ọlọ́pàá tiẹ̀ lọ́tọ̀, Ìlọrin máa lọ́pàá tiẹ̀. Even constitution, kálukú máa ní constitution tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹnìkan bá pè láti Amẹ́ríkà, ó ní sọkúsọ ni. Mo ní, "Look at you." Ẹ béèrè lọ́wọ́ ẹni tó ń sọ̀rọ̀ yẹn tó lóun wá láti Amẹ́ríkà, ṣé constitution New York, ṣé kò yàtọ̀ sí fún ti Chicago ni? Irú ìsọkúsọ lélẹ́yìí. Ìyẹn ni ò ní sí wàhálà, ìyẹn ni òfin ní sí ìjà láàrin wa. Ṣùgbọ́n láti lè protect territory wa, a gbọ́dọ̀ ní central army, torí pé ẹ̀jẹ̀ kan náà ni wá, ọmọ ìyá kan náà ni wá. Kí ló fẹ́ mú jà wá? Ẹ wo bí India ṣe wà yín nísìn. Bí India ṣe wà, each state ló ní police títí ẹ̀, each state ló ń control territory rẹ̀, each state ló ń control economy títí ẹ̀. Wọ́n wá ń pàdé ní center. Ní center tó tí wọ́n ń pàdé yẹn, òun ni wọ́n ti tó ní central army, central custom. Even country míì bá débi pé ní kọ́ àwọn tẹ̀ tún ní ọlọ́wọ́ army tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, apart from ètò ní tó jẹ́ ti central one.
So ọ̀nà àbáyọ òun náà ní ká dá dúró. Èyí tó sì ń sọ nípa tàwọn oní Tinubu ń tó yẹ káwa tá à ń campaign fún òmìnira ilẹ̀ Yorùbá, kò ní ìdí ká bọ́ọ̀tà ká máa bá wọn bú wọn. No, ẹja fi wọ́n lẹ̀, torí tá a bá sọ pé ní ká bọ́ọ̀tà nísìn, ká máa condemn Tinubu, ká máa ṣépè fún ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Àwọn tọ́ọ̀gì Tinubu pẹ̀lú àwọn èèyàn gidi tiwa, ibi tiwa ló ti bẹ̀rẹ̀ nu. Tó bá di pé wọ́n á ń para wọn, yóò wá dàbí ọ̀rọ̀ Awólọ́wọ̀ pẹ̀lú Akíntọ́lá. Ẹ mọ̀ pé opportunity ni ló máa ṣẹlẹ̀ fún opportunity tí àwọn adaran máa rí nìyẹn o. Wọ́n máa wá declare state of emergency nílẹ̀ Yorùbá. Adaran wọn máa wá rí operation ṣe. Ẹ fi àwọn Tinubu lẹ̀ kọ́ máa bára dáradá títí wọn, káwọ́ focus lórí ọ̀rọ̀ Yorùbá, ká sọ fún wọn pé ní tọ́ máa gbówó wá, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ̀tọ́ yín ni. Tọ́ máa fún yín láṣọ, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ̀tọ́ yín ni. Ẹ má dìbò fún wọn, wọ́n máa ba ilé ayé yín jẹ́. Kí ni tẹ́ benefit fún 62, almost 62 years nísìnyí? Kí ni tẹ́ rí? Kò sí ní ta bá sọ fún ọ tún ò nígbà sẹ́rọ̀ làpá ni. Ṣé wọ́n rí sẹ́ni? Àwọn èèyàn ò rí sẹ́ náà. Ẹnìkan sọ fún mi pé ní ọ family òun ó graduate, nígbà tí ò ríṣẹ́, bàbá rẹ̀ tún wá sponsor rẹ̀ kó lọ sí UK. Ó lọ sí UK, ló dé, bó ṣe wà fún 4 years, kò ríṣẹ́ kankan. Wọ́n ẹ̀sìn wá fún un ló ń ṣe business. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn atẹ́pẹ́ ní wọ́n ń waste brain wọn, wọn ò jẹ́ kó lu ọpọlọ tọ́lọ̀ ń fún wọn. Ọmọ Yorùbá ń ṣe mọ́tò, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ìjọ kan tí mò ń sọ pé ọmọ Yorùbá ń ṣe mọ́tò, làwọn kan ń pariwo. Mo ní òkè JET, jet, kó lọ Google, máa rí ọmọ Yorùbá tó ń ṣe jet, tó ń ṣe mọ́tò tó ń pè ní jet. JET ló jet ló ń pe mọ́tò tiẹ̀. Ọmọ Yorùbá ń ṣe armor tank, ọmọ Yorùbá ń ṣe oríṣiríṣi nǹkan bẹ̀, wọn ò jó yẹ, wọn ò patronize wọn. Mo wá ń sọ fẹ́nìkan pé ní ẹ̀yin rò pé àwọn people yóò ní plan ni. Àwọn adaran tẹ́ ń wò, tẹ́ rò pé àwọn ò ní plan, ẹ̀wọ̀n tó ń ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, ẹ̀dá kan tó bá fẹ́ Google tí mo sọ kán Google rẹ̀, ẹ máa rí pé Google pé ní ṣé wọ́n ti ń translate àwọn mathematics, geography, physics, ṣé wọ́n ti ń translate ẹ̀ sáwùsà bí wọ́n translate ẹ̀? Wọ́n ti ń translate ẹ̀. Wọ́n ti translate ẹ̀, kìí ṣe pé wọ́n ti ń translate, wọ́n ti translate ẹ̀ ní mathematics fa, wọ́n ti translate, wọ́n tọ́jú ẹ̀, wọ́n sa àwọn professor wọn jọ, wọ́n wá ní kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n ti translate physics sédè Haúsá. Wọ́n ti ń tún ògbọ́n táwọn adaran ò rí gbà lọ́dọ̀ àwọn kọ́nà yẹn náà ní èdè. Èdè nìkan náà ni wọn ò rí gbà o.